Gbádùn Yorùbá o. Ilé tíyà ọmọ Yorùbá jẹ́ àrèlé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé ti yá o. Ẹ jẹ́ àrèlé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tíyà ọmọ Yorùbá jẹ́ àrèlé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé ti yá o. Kò sóhun tó dàbí òmìnira, ó mà sú mi. Pẹ̀ràn Yorùbá ń sùn ju ogún mọ̀dé o. Yorùbá Nation ní kẹ́nà tiwa, ẹjẹ́ àrèlé o. Ẹjẹ́ àrèlé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tíyá ọmọ Yorùbá jẹ́ àrèlé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé tìyá o. Ẹ jẹ́ àsowọ́pọ̀, ìfẹ́ dojú ọ̀tá lọ. Bọ́tá bá ń lọ 37 ń dáná, ta ló máa dúró? Ẹ jẹ́ ká múra wa lọ́mọ ìyá, ìyá dòdò yín. Ẹ jẹ́ àrèlé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tíyá ọmọ Yorùbá jẹ́ àrèlé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé tìyá o. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi ti dùn. Àjàó àró Awíkóńkó asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Mo kí gbogbo Yorùbá nílé lóko lódò lẹ́yìn odi. Ilé ọ̀dà ọ̀dẹ̀ òdòbé akó àrùn mọ́ra iṣu kíjìpá. Láti ìgbà tá a ti gbòmìnira, yọ yàtọ̀ yọ yàtọ̀ là ń wé lójoojúmọ́. Kàkà kó tù kọ́dẹ̀ kọ́bà, líle ní fojoojúmọ́ lé sí bí ewé akíkan. Kàkà kó san ìnájà, pípa lórí egan tó ń pa. Ọkọ̀ wa rokoroko kò rérè oko jẹ. Òjò tẹ̀rùn làdáyẹ̀nà títí kò jèrè ọ̀nà. Odò jagun iyán títí kò jèrè iyán. Sáàsùn jagun ọbẹ̀ títí kò jèrè ọbẹ̀. Orí jagun adé títí kò rérè ọba jẹ. Àjẹ́ pé bá a bá bẹ́ẹ̀gùn lé bàbá ẹni tí ò gbéni, ká fi ilẹ̀ wò sàmì ìbọn lókù. Eégún tọ́jú fógún ọdún tí ò rówó mú wálé tí ò sì tún lérò lẹ́yìn, ó tọ́ka parú eégún bẹ́ẹ̀ tí gbé gẹ̀lẹ́dẹ́ lárugẹ. Àbí ọ̀ràkátà ọ̀sánwó oró rẹ̀ láwìn, ó tún ń béèrè bẹ́lẹ̀ oró ànágbowó àbí ọgbà wọ́n ṣèpè gbèsè fún ọ ní. Ìdí nìyí tá a fi ló tó gẹ́. Alùbàtà kì í dárin ọ̀rẹ́ ọ̀gbẹ́lẹ̀ ta ilé ìjìnlọ́rẹ́ gbà bí afúnṣe oróyè ọmọ aṣáwóroko. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́gùn àrájú kálókù ẹlẹ́dẹ̀ àtọmọ ẹ̀ wọ́n ti tẹ́rẹ́ ṣe bá àbẹ́yà míì ṣe kò pé àmọ́ lè dá dúró. Èrè wo ló wà nínú oko aṣálẹ̀ tágbẹ̀ ìwà nkanra mọ́ tẹ́lẹ̀ gan-an? Àní ẹ jẹ́ kó ní kálukú ṣòwò tiẹ̀ lọ́tọ̀ o, kó lè mọ iye èrè tí ó jẹ́ lọ́tọ̀. Ìran ìtẹ̀síwájú ní ìran Yorùbá, ìran tó lédè tó rẹwà, ìran tó láṣà tó yáàyè, ìran tí bọ̀wọ̀ fágbà, ìran tó ní ìmọ́tótó, ẹ̀yà tó ní ètò ìṣèlú tiẹ̀ èèbó tó gòkè wá tí wá ní dá wá dúró káàfin lè dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè kan jàre. Ilẹ̀ ọlọ́ràá ń bẹ fún wa káàfin lè sọ̀gbìn, káàfin lè dáko. Ṣe bí sí àgbẹ̀ la mọ̀ àwọn baba ńlá wa sí. Kí ló wá dé tó fi di dandan ká dúró dàwọn ará òkè ọya kó tó di pa jẹun? Báàrí wọn àjàta, báàrí wọn àjàlùbọ́sà, tòmátò tiwọn là ń dúró dè. Èrè àti ilẹ̀ wọn òun náà ní yọ wá kó nínú ebi. Bí wọn ò gbé su wá àjẹsù, bí wọn ò kó màlúù wá àjẹran, bí wọn ò kó ràgó wá àjògúnfe, bí wọn ò kágbò wá àṣetúnú àwẹ̀ àṣeléyá. Bẹ́ẹ̀ la àsìkò mọ ọmọ àwa tá a jẹ́ fúnifúni tẹ́lẹ̀, àwa ń wojú kó tó di pa jẹun. Ṣébí Yorùbá lọ wọ́n bọ̀ wọ́n ní kàkà kékeré wọ́n sakápò ẹkùn oníkálukọ́ yàsọdẹ tiẹ̀ lọ́tọ̀. Ọlọ́run ọba fún alóhun àlùmọ́nì, ohun àmúsọ̀rọ̀ bíi góòlù, bíi epo rọ̀bì, bíi kòkó, bíi obì, èédú, sìmẹ́ǹtì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìran Yorùbá ń fẹ́ self determination, federation of work, à ń fẹ́ confederation. Catalonia ò ní ju provinces mẹ́rin lọ: Barcelona, Girona, Lleida, Tarragona. Lára orílẹ̀-èdè Spain ni wọ́n wà. Bẹ̀tì wọ́n ní self autonomous government, wọ́n pè é ní autonomous community, that is self determination tíran Yorùbá ń kò gbẹ́ fún lọ́jọ́ pípẹ́, tá a sì nígbàgbọ́ pé yóò ṣeé ṣe láì fàjàgbọ̀n láì dàlúró ní. Catalonia, wọ́n ní.
Ní flag tiwọn, wọ́n ní coat of arms, ẹkùn kékeré lórílẹ̀‐èdè Spain. Barcelona ní capital wọn. Orúkọ president wọn ní Pere Aragonès. 24 senators ni wọ́n ní lórílẹ̀‐èdè Spain out of 265 senators. GDP wọn as at 2017, ó jẹ́ $343 billion, ìyẹn gross domestic product. Population wọn, ó jẹ́ 7,727,029 people. Ìyẹn túmọ̀ sí pé ìpínlẹ̀ Ọ̀yọ́ nìkan kì í ṣẹgbẹ́ wọn. Population Yorùbá nìkan is approximately of 50 million people. A tóbi ju more than 50 countries lọ ní gbogbo àgbáyé. A tóbi ju New Zealand lọ, just 4,822,233 people. Poland, 37,846,611 people. Belgium, 11,589,628 people. Australia, 25,499,884 people. Sweden àti Portugal, they are just above 10 10 million people. Singapore, Denmark àti Finland, díẹ̀díẹ̀ ni wọ́n fi ju 5 million people lọ. Orílẹ̀-èdè Malaysia, wọ́n ní first university wọn lọ́dún 1964. Meanwhile, a dá University of Ibadan. Mary lágùntàn kékeré kan tó funfun gbòò tó ń kígbe fún àlàáfíà. Ta ni Mèrè tọ́lágùntàn tá lágùntàn kékeré? Ta ni Mèrè tí ń kígbe fún àlàáfíà? Lady K Ìfẹ́ Olúwa.
Mary lágùntàn kékeré kan.
Ọpẹ́ olórí àdá àdá tí wọ́n pé olórí àdá rèrè àrè lọ́wọ́ ẹ̀yàn ẹni bí ẹni, èèyàn bí èèyàn yẹn ọkẹ́ tí mú lérò gidigbe, ẹ̀yìn àtàpàkò tí ọ̀jẹ́ kọ́wọ́ dè lágbà, ẹ̀yìn títí ọ̀jẹ́ kórí ọ̀dàpọ̀ láàgé.
Tó ń kígbe fún àlàáfíà.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, ọba tó mú wa wà láàyè láyé tá a fi witness òní àti ń pòǹgbẹ́ fún lọ́jọ́ pípẹ́ pé ọjọ́ wo, ìgbà wo, oṣù wo, ọ̀sẹ̀ wo látò fojú kan Lady K àti Ọládélé Jamiu.
Ọ̀rá fagùntàn, ọ̀rá fọlùkọ́ tó ń kọ́ Mary lẹ́kọ̀ọ́.
Ìfọ̀rọ̀rora ẹni wo ní adé afálásọ òbúra kan ṣoṣo, ta ni ó fi ṣe sàárà, ta ni ọkàn, ta ni ògún nínú wa? Bí wọ́n ìsọmọ ìyá wa ń bí a rí wọn bá àmọ́ṣẹ́ tí wọ́n ń ṣe.
Àgùntàn kékeré kan tó funfun gbòò.
Tó ń kígbe fún àlàáfíà.
Kígbe fún àlàáfíà.
Lady K ń kígbe fún àlàáfíà, Ládélé ń kígbe fún àlàáfíà. Àlàáfíà lè bá wa, àlàáfíà la wà, àlàáfíà Ọlọ́run alààyè kò ní dágbére fún yín nígbà kọ̀ọ̀kan.
Mary lágùntàn kékeré
Mẹ́jọ ni wọ́n kọ́kọ́ release nínú èèyàn 12 tí wọ́n kó lé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Lẹ́yìn ẹ̀ ni wọ́n tó bá wa fi méjì sílẹ̀, ó di 10. Wọ́n wá síìsì àwọn méjì, wọ́n sọ̀rètí pípẹ́ di ọkàn wọn sọkàn wa dolójòjò torí ìrètí pípẹ́. Well, at last, freedom at last, jubilation galore. Àṣà tún padà fojú kanra, àṣà tún padà ríra wa. Ọpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó jẹ́ kí èyí ó ṣeé ṣe. Ká sì dúpẹ́ olórí àdá àdá tán lọ́wọ́ èèyàn olólùfẹ́ wa, lọ́wọ́ èèyàn olólùfẹ́ ìran Yorùbá, lọ́wọ́ èèyàn olólùfẹ́ Yorùbá Nation, lọ́wọ́ èèyàn olólùfẹ́ Lady K, lọ́wọ́ èèyàn olólùfẹ́ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. God bless you all. Kò sóhun méjì tá a rí fáyọ̀ bí ọ̀sọ́ pẹ́. Ọpẹ́ náà ló yẹ kó gbẹnu wa o. Ọpẹ́ lóòótọ́ ni ọpẹ́ wa ká lè bá a pẹ́ láyé. Ọpẹ́ Lady K àti Ládélé kí wọ́n tó jáde, kí wọ́n lè bá a pẹ́ láyé. Òótọ́, ẹni tó bá lọ lọ́bọ̀, ẹni tó bá débẹ̀ ló lè mọ tí ń ṣẹlẹ̀ ńbẹ̀.
Fagùntàn, ọ̀rá fọlùkọ́ tó ń kọ́ Mary lẹ́kọ̀ọ́.
Ṣùgbọ́n pàpà síbẹ̀síbẹ̀ náà, ọpẹ́ náà ló já sí, ọpẹ́ ló padà end story wa.
Mary lágùntàn kékeré kan
Tó funfun gbòò tó ń kígbe fún àlàáfíà.
tó funfun gbòò tó ń kígbe fún àlàáfíà.
Bóyá kí n jẹ́ ká ẹ fojú kan Lady K àti Ládélé. Lọ́ọ̀yà wa Ọlájẹ́ngbèsè, God bless you. Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsè, okó àdúró tí ọmọ Yorùbá rere ní ọ́. Ìgbà tó yẹ kí wọ́n fi wọ́n lẹ̀ tí wọ́n ò fi wọ́n lẹ̀, lọ́ọ̀yà yìí bọ́ sí gbangba, ó ṣàlàyé bẹ́ẹ̀ ló sọ wípé àwọn ò gbé àjọ DSS lọ́lé ẹjọ́ ọmọọṣẹ́ níṣẹ́.
Ọ̀tọ̀ wá ní kéèyàn mọṣẹ́ níṣẹ́, ọ̀tọ̀ ní kéèyàn níwọ̀ ọmọlúàbí. Lọ́ọ̀yà yìí wá láti léere ó yọ, in fact ó yà á rí. Epo ẹ̀pà òṣùwọ̀n, ó yẹ ká ti mọ bọ́mọ náà ẹ̀ ó ti rí bàbá ti rí èèyàn tó dáa, ó ń júwe inú ilé tó ti jáde wá nìyẹn. God bless you, lọ́ọ̀yà Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì. Èmi ò ró ń fayọ̀ bí ò bá sọ pé ẹ ṣé, èmi ò pọ̀ ṣé o fún fífẹ́ tó fẹ́ràn mi, mo dúpẹ́ o àtòbèjò olóore.
Fagùntàn ọ̀rá fọlùkọ́ tó ń kọ́.
Mọ́mọ́ wípé ẹ̀yin olólùfẹ́ Àkàndá ọ̀rọ̀ Awíkonko ẹ̀ ń fi ọkàn bá ìṣẹ̀lẹ̀ kan bọ̀. A ti ṣèjíròrò lórí àwọn èèyàn kan tí wọ́n ń ṣépè fún Yèyé Dára, arábìnrin tó wà lórílẹ̀‐èdè Germany tó ń agitate fún Yorùbá Nation. A ṣàlàyé nípa àwọn ẹgbẹ́ OPC tí wọ́n ń pàtẹ, tí wọ́n ń ṣépè fún lóríta, tí wọ́n ń gbẹ́bọ, tí wọ́n fi fọ́tò rẹ̀ sídìí Ògún, tí wọ́n ń soríṣiríṣi ń bẹ̀.
Kékeré kan tó funfun gbòò tó kígbe fún àlàáfíà. Mẹ́rin lágùntàn kékeré kan tó funfun gbòò tó kígbe fún àlàáfíà.
Ǹjẹ́ wàá mọ next level tí wọ́n tún gbé kinní ọ̀hún lọ?
Mẹ́rin lágùntàn kékeré kan tó funfun
Òun náà ni wípé àwọn OPC Tondo chapter ni wọ́n pera wọn o. Wọn ò ṣe ní ti Yèyé Dára nìkan mọ́, wọ́n tún mú tàkàndá ọ̀rọ̀ Awíkonko mọ́ àti gbogbo ẹni tó sọ̀rọ̀ nípa olóyè Gani Adams. Ìbéèrè tá a béèrè lọ́wọ́ wọn ò kúkú pọ̀. Àkọ́kọ́ ni pé èrè wo ni wọ́n jẹ́ ń bẹ̀? Again ni pé èrè wo ni wọ́n jẹ́ ń bẹ̀? Again ni wípé kí ni wọ́n lérò wípé yóò ṣẹlẹ̀ sí àwa tí wọ́n ń ṣe àwọn nǹkan wọ̀nyí sí? Wọ́n bùn ẹni fídíò ọ̀hún wò bíi ti tẹ́lẹ̀, ẹ lè mọ̀ wípé àwọn èèyàn kankan wà láyé, wọ́n wà láàyè, wọ́n wà lásán, wà sákálá ni. Ṣé ẹ mọ̀ wípé oríṣi èèyàn bíi mélòó kan ló wà? Èèyàn gidi wà, èèyàn lásán ń bẹ, èèyàn lásán làwọn eléyìí. Ẹni ó fẹ́ sìnkú ẹ̀gbọ́n ẹ̀ ní hòhò tó má búrò rẹ̀ dání, ó ń ṣàlàyé bí wọ́n ṣe sìnkú tó náà ni. Báwọn èèyàn ṣe fẹ́ kígbẹ̀yìn àwọn orin náà nílé gbogbo eléyìí tí wọ́n ń ṣe é o. Èmi Àkàndá lẹ̀ ń bá wí o. Àwọn yìí dára kọ́lẹ̀ ń sọ nípa rẹ̀. Ara yín lẹ̀ ń bá wí, èmi kọ́. Fúnra wọn náà mọ́ fúnra wọn lóògùn jẹ́, ẹ má fòògùn bá wọn jà, ẹ má fòògùn bá wọn jà. Fúnra wọn náà mọ́ fúnra wọn lóògùn jẹ́, ẹ má fòògùn bá wọn jà. Wọ́n fún ọlẹ́gbàá kì í jàgbá ó níyì. Láìpẹ́ láì jìnnà ńtọ́tọ́ sí wọn á fún wọn. Wọn ò fẹ́ sọ pé báyìí ni wọ́n ṣe lónìí àbí lọ́la àbí lọ́jọ́ kan, torí pé Ọlọ́run ló ní gbogbo àkókò. Ẹ wá wá àwọn adàgbà mọ́ dánú àdàgbà jẹ́ra òfò àtọ́bálé ilé mọ́gbéyàwó kẹ̀kẹ́kẹ́kẹ́ àtàrí bí àgbọ̀n gbèsè. Méyo méyo ẹ̀mọ́ tá a pè ní méyo méyo, káfúrú efuru tètè, àwọn eléyìí wọ́n mìlá pè ní méyo méyo. Ẹ jẹ́ kí n fún yín ní fídíò ọ̀hún gbọ́.
Mẹ́rin lágùntàn kékeré kan tó funfun.
Ntọ́ jẹ́ ẹ̀dùn ọkàn fún èèyàn ni wípé àwọn èèyàn wọ̀nyí tiẹ̀ wà níbì kan, wọn ò sì jáde ńgbà táwọn Fúlàní ń fẹ́ràn jẹ́ kó wá. Ọmọ ṣe o, ọmọ ṣe o, òjò ń payọ, inú òrí ń dùn, òjò ọmọ òrí ọmọ pòrùn ní pẹ́ dé.
Kígbe fún àlàáfíà.
Bóòrùn bá dé, orí ọ̀yọ́ tán ni ìyọ́ sàn dànù ni.
Mẹ́rin lágùntàn
Ńgbà tẹ wá kó àfọ̀ṣẹ jáde nítorí ọmọ ọlọ́mọ, nítorí olódì tiwa, láì kìí ṣe torí tiwa, torí mi tá a dà sẹ́yìn díẹ̀ láàánú kò mọ́ ẹlẹ́rù ní ó padà rú nǹkan ẹ̀, kò sì ní rẹ́ni sọ tí bèèlà ó fi fọn fèrè.
Kékeré kan.
Gbogbo ẹ̀yin tẹ́ jókòó bẹ̀sẹ̀ ti gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ dìde bẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ń bóyín kẹun, ẹ ti nípìn tiyín, ẹ̀yin lẹ́ ń ṣépè fúnra yín, torí pé àwa ò sí nǹkan ìpè, individual là ń bá wí.
Gani Adams là ń bá wí, oyè tó jẹ ló sì jẹ́ ká máa bá wí. Bí ọ̀bá wá fẹ́ ká sọ̀rọ̀ nípa mọ́kórè bọ́ ìlẹ̀kẹ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò kalẹ̀.
Tó funfun gbòò tó
Ǹjẹ́ ẹ mọ bí tẹ́ ẹ ti fail?
Gbé fún àlàáfíà.
Yèyé Dára òun lọmọ ìlú èbó, èmi sọmọ ìlú èbó, ìbílẹ̀ pọ́nbélé lèmi, ṣẹ́ gbàgbé? Ọmọ ọ̀dọ̀ àgbàlèmi àkàndá ọ̀rọ̀ Awíkonko, ṣẹ́ ẹ̀ tún gbàgbé?
Ọ̀rá fún mẹ́rin.
Gbogbo ń tẹ́ ẹ ṣe pátápátá náà lè sí ń bọ̀.
Ọ̀rá fagùntàn.
Ọmọdé bú ìrókò olúwéré ń bojú ẹ̀yìn, ìrókò ìbínú lóòjọ́ ọjọ́ ọ̀rọ̀ kọ́ lọ́jọ́ èsì.
Ọ̀rá
Àìmọye ọmọ tí ó depo nù tá à ní bá wí, ńjọ́ tó bá domínú ní ọ̀jẹ̀ gbogbo òye papọ̀.
Tó ń kọ̀ gbèrè lẹ́kọ̀ọ́.
Ọlọ́run aláàánú ni kó bùn wá lẹ́mìí, kó fún wa lórí ọ̀fẹ́ láti rí ìmọ́lẹ̀ tuntun.
Mẹ́rin lágùntàn.
Ẹ̀yin kọ́ lẹ dá èmi o, ẹ̀yin kọ́ lẹ dá mi. Ẹ̀dẹ̀ ń sọ̀rọ̀ bí Elédùmarè, ẹ̀yin kọ́ lẹ dá mi. Ẹ̀yẹ sọ̀rọ̀ bí Elédùmarè, ẹ̀yin kọ́ lẹ dá mi. Ẹ̀já wo Lálùdé àtàbìjà.
Kékeré kan tó funfun gbòò.
Action. Action.
Olúwa wà pẹ̀lú gbogbo wa o. Ọ̀rọ̀ tá a fẹ́ sọ lénìí, ó fẹ́ dá lórí ọ̀rọ̀ àwọn tó ń sọ̀sọ́kúsọ. Mo tún ti gbọ́ nǹkan míì lórí WhatsApp, voice WhatsApp báyìí, tí bàbá kan ní òun ti fẹ́ wọ 80 years, òun wọ 80 years lọ́ọ̀kan. Èmi ò rò pé ó lè wọ 80 years tó ń wò lọ́ọ̀kan yẹn o. Níbi tí abọ́rọ̀ Oòduà dé yìí, níbi tí Ààrẹ Ọ̀nà Kakanfò Yorùbá land tó jà fún Yorùbá dé, ẹ̀yin gbogbo ẹ̀yin abẹ̀yìn bọ́bọ́jẹ́ ilẹ̀ Yorùbá tẹ wá ń sọ̀sọ́kúsọ, ẹ lọ bá láàfin, ẹ lọ bọ̀ ni ẹ sáwọn yẹn gọ̀ bíi tiyín ni. Àwọn bàbá dáadáa, àwọn kábíyèsí rere làwọn yẹn. Ṣé bẹ́ẹ̀ ti fẹnu àtẹ́kù wọn, ẹyẹ tó wá ń padà sọ́dọ̀ wọn? Ṣé tó bá jẹ́ pé àwọn bàbá ńlá yín ló wà ní kí àwọn tó ń fi ààrẹ jẹ ni, ẹ̀yin yóò ẹ̀ dalẹ̀ Yorùbá, ẹ̀ sì ààrẹ yàn. Ṣùgbọ́n Aláàfin tó yan Ààrẹ Ọ̀nà Kakanfò kò sàárẹ̀ yan o, kò sí ààrẹ yàn, á lò á pẹ́pẹ́pẹ́pẹ́. Gbogbo ẹ̀dákẹ́dá tá a ti ní obìnrin bí tó bá ń bínú Ààrẹ Ọ̀nà Kakanfò, á jẹun lé alọ sanwó lódò. Ìwọ bàbá tó sọ pé ẹ ti gbé gbèsè, ẹ ti gbé, à ń retí ìgbésẹ̀ yín o, à ń retí ìgbésẹ̀ yín, torí ẹlòmíì ó ṣòfò nígbà tó bá dojú alẹ́. Ó ti làárọ̀, ó ti lọ̀sán, alẹ́ ló ń lò lọ báyìí, ó fẹ́ ṣòfò dànù torí pé òfò lomi ẹ̀fọ́ ṣe. Gbogbo ọ̀rọ̀ tó sọ àtàwọn tẹ́ ẹ jọ kóra yín jọ tó jẹ́ pé ẹ lọ gbowó, ẹ wá ń jàjà, ẹ wá lẹ̀ ń jà fún Yorùbá, ẹ̀yin ń gbowó, ẹ̀ ń tàn wá jẹ, alálẹ̀ Yorùbá gbé yín gbìn lójijì. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣèranù, tẹ́ ń tẹ̀lé Dára, tẹ́ ń sọ pé ní tí Dára ṣe dáa, gbogbo òran yín wọn ní jèèyàn lẹ̀ Yorùbá. Níbi tí a bá ẹgbẹ́ dé yìí, ààrẹ ò ìgbà kankan lòdì sọ̀rọ̀ Yorùbá. Ààrẹ ń sọ gbogbo ìgbà pé bí tí Yorùbá bá ń lọ lòun lọ. Ẹ̀yin náà jáde kẹ́ ẹ sọ̀rọ̀ pé tó bá jẹ́ pé ẹ gbowó, kálálẹ̀ Yorùbá kó tì í lẹ́yìn bẹ́ẹ̀, tẹ́ ẹ bá gbowó, ẹ ṣubú lójijì. Èèyàn dàgbà lórí ilẹ̀ òní kó má sọ̀rọ̀ sọ. Àgbà òkọgbọ́n ẹlòmíì dàgbà tó ń dà lúrú ni. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yìí, tá a bá wá kúlẹ̀kúlẹ̀ yín wò, a rí pé ọ̀dàlẹ̀ ayé àtọ̀run ni yín. A rí pé ẹ̀ kì í ṣe Yorùbá dáadáa. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ fi lọ́mọ lẹ̀ kò yé wa. Ẹ ti balẹ̀ jẹ́, ẹ ti bọ̀nà jẹ́, ẹ tún wá fẹ́ ba ògo ọjọ́ ọ̀la, ẹ tún fẹ́ bàjẹ́. Ẹ lè rí bàjẹ́, ayé yín ló máa bàjẹ́. Dára àtàwí kónkó, a sì tún wà lórí ọ̀rọ̀ ẹ. Tó o bá panu mọ́, èṣù máa ṣí ẹ́. Ó ní múre bọ Germany, ó máa ṣòfò dànù ní olómi ẹ̀fẹ́ ṣe. Gbogbo àwọn tó tiẹ̀ lẹ́yìn wọn máa ṣòfò dànù ní, ayé wọn ò ní dáa. Ojú àtùpà ń lé kó ti ń tàn, àti ẹ máa tán máyé lánàá, àti ẹ máa tán máyé lánàá. Àṣẹ kì í rínú sẹ́ omi tiẹ̀ sí, báṣẹ́ mi ó ń ṣe dànù ni. Gbogbo nǹkan ẹ ó dà ṣe dànù lẹ́nu, ó ṣàṣeyẹ ẹ ò tún ṣàṣeyẹ. Béèyàn bá wo 90 ọdún tó bá wà lẹ́yìn ẹ, á ṣubú lójijì. Ọmọ tó ṣe pé ẹni tó fẹ́ wọ 80, àwa náà ń sọ ọmọdé lórí ilẹ̀.
Àwa náà ti ń wo 70 tiwa lọ́ọ̀kan bẹ̀tẹ̀. Àwọn ò ní fi 70 wa bayé jẹ́, a ní fi 70 wa bọjọ́ ọ̀la Yorùbá jẹ́, a ní fi 70 tiwa, a ní fi talẹ̀ Yorùbá. Gbogbo ẹ̀yin tẹ́ wá dàgbà tẹ́ ní ẹ fẹ́ talẹ̀ Yorùbá, àwọn tó nílé ayé wọn á bá ti yín jẹ́ lójú. Àwọn ọmọdọ́mọ yín ẹ̀ ní jèrè wọn. Gbogbo nǹkan tẹ́ gbójúlé ó máa ṣòfò dànù. Gbogbo ibi tẹ́ ẹ bá rìn sí, ẹ máa dẹni yẹ̀yẹ́ ń bẹ̀. Ìjà lára òun tábọ̀rọ̀ àrígbẹ́ ń ṣe lára rẹ ni. Ọlọ́run ló dẹ̀ gbá rẹ síbẹ̀. Ọlọ́run rí lọ́mọdé kó tó fún un lóye àgbà. Kò sí tẹ́ lè ṣe sí mọ́. Bẹ́ẹ̀ ni ààrẹ ti gòkè odò káfárá tó jà. Ìtàkùn tó bá ní kéde mọ́ gbọ́dọ̀ òun àtòrí ló ń lọ. Bẹ́ẹ̀ ni kò sí tẹ́ lè ṣe fún ààrẹ. Ààrẹ òun ṣẹgbẹ́ bàbá ńlá yín. Ẹ kàn gbọ́jọ́ lórí bí ẹran háràhárà ni, kò síbi tẹ́ ń lọ. Kí lẹ ṣe lẹ Yorùbá rí, ẹ sọ fún wa. Ìjú wo lẹ bá lẹ Yorùbá rí, ẹ sọ fún wa. Ìjà wo lẹ jà fún Yorùbá rí, ẹ sọ fún wa. Ẹ̀yin olórí burúkú játijàti, ẹni òfò, ẹnu àdánù. Ẹ wá gbowó lọ́wọ́ àwọn olóṣèlú kan. Ẹ wá fẹ́ máa yájú sáàrẹ. Àwọn tó nílé ayé bá yín jà. Àjẹ́ pupa, àjẹ́ funfun, àjẹ́ dúdú á bá yín jà. Èmèrè lọ́kùnrin, èmèrè lọ́bìnrin á bá yín jà. Ọmọdé àtàgbà á bá yín jà. Oṣù olé àjẹlé á bá yín jà. Á rí bí àṣẹ bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ̀ tẹ̀lé dára, tẹ̀ tẹ̀lé Awíkóńkó, ayé yín máa bàjẹ́ ni o. Kí ló ń ṣe yín? Orí burúkú bá yín ni. Wọ́n di Sunday Ìgbòho mọ́lé. Ààrẹ ń sáré lọ́tún sósì bó ti fẹ́ jáde. Ẹ̀yin tó ń rún mọ́ bẹ́ẹ̀. Àrọ́mọdọ́mọ yín máa kú sẹ́wọ̀n ni. Àrọ́mọdọ́mọ yín máa kú sẹ́wọ̀n ni. Ẹ dẹ̀ máa ṣòfò ni. Kò sí nǹkan tẹ́ lè ṣe lórí ilẹ̀ láti wákàtí lọ. Alálẹ̀ Yorùbá ò pè yín mọ́. Kí ló ń sọ? Òun sọ̀rọ̀ lé àwa jábọ́ látòkè ni. Òun sọ̀rọ̀ Iléṣà, òun sọ̀rọ̀ Èkìtì. Ayé dẹ̀ máa bàjẹ́.
Àṣẹ.
Ṣé àwọn làwọn ń sọ ọmọ Yorùbá ni? Ìwọ ló máa lé Yorùbá. Bí èèyàn bá dàgbà tí ò dánú, ó yẹ ká sọ fún un. Ó dàgbà, ó dánú, olóhùn 80 years lọ́ọ̀kan, 80 years ẹ̀ ó dẹ̀ tún fẹ́ fi ṣèbàjẹ́. Ìbàjẹ́ tó o ṣe láti bí 40 ọdún títí tó fi wọ bí tó wọ̀ yìí, ó tún fẹ́ fi ṣèbàjẹ́. Ńgbọ̀ jẹ́ pé jẹkújẹ ti ba ayé yín jẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ pẹ́ dání lágbà nílẹ̀ Yorùbá, tẹ́ àgèsí nǹkan tí Yorùbá fẹ́, àwọn tó la yá padà lẹ́yìn yín. Ayá padà lẹ́yìn yín o. Bẹ́ẹ̀ ló máa rí o. A rí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ o.
Ẹ jẹ́ kí ìyá náà.
Ọ̀ya ìyá, ẹ bá wọn lé, ẹ bá wọn lé kó.
Gbogbo obìnrin, ìhòòhò obìnrin, ó ti bá ìjà ìwọ dára.
Dáná dáná.
Dáná.
Àtàwíkókó.
Àti Awíkóńkó, irúnmọlẹ̀ ti kọ̀yìn sí yín. Ọkọ́tà ti kọ̀yìn sí yín. Ikú mẹ́rẹ̀ẹ̀rin àkókò ti kọ̀yìn sí yín. Alálẹ̀ ti kọ̀yìn sí yín. Aládàkùngbà kọ̀yìn sí yín. Orí òkè ọ̀kà kọ̀yìn sí yín. Ọkọ́tà gidi ti kọ̀yìn sí yín. Ilẹ̀ Yorùbá ti kọ̀yìn sí yín. Gbogbo obìnrin ilẹ̀ Yorùbá pátápátá wọ́n ti kọ̀yìn sí yín. Ọmọ abiyamọ ti kọ̀yìn sí yín. Nítorí pé ẹ fẹ́ ta ilẹ̀ Yorùbá, àwọn alálẹ̀ òde ní gbà fún yín. Ẹ bá sọ pé dandan ni ẹ ò ìṣe rere ilẹ̀ Yorùbá kò ní tójú yín. Ẹ kú tọmọtọmọ. Ẹ nu tilétilé.
Àṣẹ. Ẹ wo, ẹ̀já darúkọ ẹ̀ fún yín. Ọmọtọ́ṣọ́ Victoria Adéyínká Ọmọdára.
Ọmọtọ́ṣọ́ Adéyínká.
Victoria.
Victoria Ọmọdára. Obìnrin Ọmọdáràn. Obìnrin ni ẹni, ọkùnrin ni ẹni.
Obìnrin ni.
Àwa ò fẹ́ mọ̀ o. Ilẹ̀ Yorùbá ò fẹ́ mọ̀. Àwọn tó ṣe síwájú ogun Fáráò.
Egun la máa ń sọ ní gbogbo ìgbà, nítorí pé ìṣòro iṣan àti eegun, ó jẹ́ ìṣòro tó ṣe gbòógì tó dẹ̀ ń dà wá láàmú. Àwọn ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ mú nǹkan nílẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ilé orí òkè lẹlòmíì ń gbé tẹ́lẹ̀, ó ti padà sísàlẹ̀ nítorí orúnkún ríro, ìbàdí ríro. Ẹlòmíì àtẹlẹsẹ̀ la máa kán, ẹlòmíì tó bá jí láàárọ̀ àti fẹsẹ̀ lélẹ̀ á di ìṣòro, ẹlòmíì gbogbo ara títa, ẹlòmíì ẹsẹ̀ títa, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, gbogbo èyí tó bá lè jẹ́. Jẹ́ wá rí, ó ṣeé ṣe kó jẹ́ arthritis lẹ́ní, ó ṣeé ṣe kó jẹ́ rheumatoid arthritis or osteoarthritis, èyíkéyìí tẹ̀ bá ní, bó sì jẹ́ gout ni, gbogbo ẹ̀ lágbára Ọlọ́run ká. Ẹlòmíì arthritis ẹ̀, ọmọ ọwọ́ ló ti máa tọ́, ọmọ ọwọ́ ẹ̀ á máa wú tá a máa dùn. Ẹlòmíì á máa sọ fún ẹ pé èjìká ló ń dùn òun, ẹlòmíì ìbàdí, ẹlòmíì orúnkún ẹ̀ á máa wú. Gbogbo èyí tó bá lè jẹ́, iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú, last bus stop yín ni lórí ọ̀rọ̀ arthritis yín yẹn. Bákan náà ni ẹ̀yin ọkùnrin tẹ ní ìṣòro tó jẹ́ kùdìẹ̀kudiẹ tá à ń pè ní prostate enlargement, táwọn Yorùbá ń pè ní ìsétọ̀. Prostate enlargement, àmì méjì ló mú wá.
Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì tó bá fẹ́ tọ̀, á máa rí ìnira. Ṣùgbọ́n ẹlòmíì tó bá ní ìtọ̀ púpọ̀ jù ni, á máa tọ̀ léra wọn léra wọn. Ó lè tọ̀ lẹ́ẹ̀mẹwàá kílẹ̀ ò tó mọ́. Ẹlòmíì kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yá ti máa jábọ́. Ṣùgbọ́n kí wá ṣe prostate enlargement nìkan ló lè fà á kí wọ́n máa tọ̀ púpọ̀, torí prostate enlargement, ọkùnrin nìkan ló ń ṣe. Ṣùgbọ́n ìṣòro ìtọ̀ púpọ̀, ó lè ṣe obìnrin náà. Obìnrin tó bá ní bladder infection àbí weakness of bladder, òun náà lè máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì á ní infection tó ti pẹ́, ó lè jẹ́ kó máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì dẹ̀rẹ̀, diabetes insipidus tó ń pè ní àtọ̀gbẹ ló fà á tó fi ń tọ̀ púpọ̀ jù. So tẹ́ bá ti ń rí irú àwọn àmì yìí, gbogbo yín náà lẹ lè kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn ìṣòro tó ń affect àwọn ọkùnrin wa tí ò ní lè jẹ́ kó ṣojúṣe wọn nínú ilé, tó máa di kó máa ka newspaper lálẹ́. Gbogbo àwọn ìṣòro tó lè fà bíi weak erection, premature ejaculation, jẹ̀dí ni. A ní 3 in 1 kan ní iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú tó jẹ́ pé ó dára fún àwọn ọkùnrin wa tó lè máa lò, tó máa tún àgọ́ ara wọn ṣe. Á correct ìṣòro tẹ̀ níyẹn ni, tó yẹ pé ìṣòro yẹn á kú òǹbẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Bákan náà ni hepatitis tó ń ṣe ooru inú ẹ̀dọ̀, a máa ń mẹ́nubà ń gbogbo gbà. Ìdí tí mo dẹ̀ fi mẹ́nubà ni pé wọ́n ti sọ pé kò gbóògùn, ṣùgbọ́n Ọlọ́run ti fún wa ní ewé àtegbò tó lè bá wa bójútó hepatitis tí ń ṣe ooru inú ẹ̀dọ̀ tẹ̀ nìyẹn. Ooru inú ẹ̀dọ̀ ni, ṣùgbọ́n ó lè fà á kí pains wa máa dìde nínú, ó lè lead sí liver problem tá a bá tètè bójútó. Ẹlòmíì dẹ̀rẹ́, ó lè jẹ́ kí ẹyin ojú ẹ̀ máa yellow, ó lè jẹ́ kí ìtọ̀ ẹ̀ máa yellow. Ṣùgbọ́n ẹlòmíì, ẹyin ojú ẹ̀ lè máa yellow, kí ìtọ̀ ẹ̀ máa yellow, kó jẹ́ jaundice lòun ní o. Ẹlòmíì, inú ẹ̀ lè máa ga, kó jẹ́ enlarged liver ló ní o. Torí ìdí èyí, ó máa ń dára ká ṣe àyẹ̀wò. Ẹnikẹ́ni tó bá ti rí kùdìẹ̀kudiẹ, ẹ jẹ́ kí wọ́n ṣe àyẹ̀wò, kí wọ́n mọ kí ló dé, kí nìkan tó ń ṣe àwọn. Ìyẹn ló máa jẹ́ ká mọ irú ọ̀nà tá a máa gbà ràn wọ́n lọ́wọ́. Package ti wà lóríṣiríṣi fún rheumatoid arthritis, fún prostate enlargement, even fún prostate cancer. Tí wọ́n bá ní prostate cancer, ó lè máa tọ̀ kí tọ̀ ẹ̀ kó máa ní ẹ̀jẹ̀ nínú àbí kó máa ní ìrora. Èkéyìí tí ìbàjẹ́, Ọlọ́run Elédùmarè ti fún wa lágbára láti fi òpin sí i. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Nọ́mbà yìí náà ni nọ́mbà WhatsApp mẹ́. Kò sí ibi tí ẹ̀dẹ̀ wà tí oògùn wa ò ní dé. Gbogbo ẹ̀yin náà tẹ̀ tí ń gbalẹ̀ máa jẹ́rìí sí ibikíbi tẹ́ wà, bó jẹ́ US, bó jẹ́ Canada, bó jẹ́ UK, wherever you are, oògùn yìí máa dé ọ̀dọ̀ yín. Ibikíbi tẹ́ ẹ lè wà nílẹ̀ adúláwọ̀ ni, nínú Nàìjíríà ń bí ni, gbogbo ibikíbi tí ẹ wà, bó jẹ́ Èkó ni, Ìbàdàn ni, Àbújá ni, Port Harcourt ni, wherever you are, oògùn wa máa dé ọ̀dọ̀ ẹ pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ má ṣe gbàgbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tí ń ṣe 08033034777. Òun náà ni WhatsApp number mi. Ẹ má ṣe gbàgbé. Pẹ̀lú ògo Ọlọ́run, last bus stop yín ni Godwin Ìyá Ìjẹ̀bú. Àlàáfíà lójú o.
Ojú ayé lẹ́rí lóde o, àwọn ọmọ èèyàn náà lẹ́rí o. OPC ni wọ́n pera wọn, ilẹ̀ Yorùbá ni wọ́n láwọn ń ṣiṣẹ́ fún, ilẹ̀ Yorùbá ni wọ́n láwọn ń gbèjà. Ǹjẹ́ wọn eléyìí gbèjà Yorùbá? Ọ̀nà wo ni wọ́n ń gbà ṣiṣẹ́ fún ilẹ̀ Yorùbá? Àwọn wọ̀nyí náà kò sí nǹkan méjì tí wọ́n ń ṣe lẹ́yìn kí wọ́n gbàyàwó oníyàwó ńgbà tí wọ́n lérò pé àwọn lágbára, lẹ́yìn kí wọ́n bá wọn gba gáràjì káwọn náà máa dààmú lé dààmú oko káàkiri. Ọ̀nà wo ni wọ́n ń gbà ran Yorùbá lọ́wọ́? Ẹ béèrè lọ́wọ́ wọn, kò sí. Àdọ́gbọ́n jalè, àdọ́gbọ́n fẹ́wọ́ náà ni wọ́n ń bá káàkiri. Náà ẹ worú ìyá àgbà tí ń bẹ ń bẹ, màmá Oyíbóyí. Àmọ̀ sí o. Ọ̀pàdé àgbà lọ́nà oníkọ́kọ́ ọlọ́gbọ́n bọ́ bá jágọ̀ lọ́ba dàgbà ńkọ́ bí téèyàn bá ní ni yóò fi tọrẹ. Ẹ worú màmá yẹn, girama ló yẹ kó jẹ́ òbí kọ́ sí wọ́n ti dàgbà, wọ́n bímọ, wọ́n sì láwọn ọmọ ọmọ. Àbí màmá ṣe é yagan ní? Because bẹ́ẹ̀yàn bá yàgàn tó lọ́mọ tó sì lọ́mọ ọmọ, yóò rẹ̀yìn wò náà ó. Pẹ́ni ọba lásọ̀rẹ́ lórí ìkọ́ kò ní fẹ́ kí tọmọ ẹlòmíì ó fàya. Ẹni tí ò nírú ẹni ní bínú ẹni, ẹ ń bá nírú ẹni àyàn báwọn ọmọdé ìsìn ìṣeré nù ẹ̀fí ilẹ̀ kọ́lọ́ǹgọ́ jẹ́ kó yẹ ó tètè yé wọn, àwa náà nírú wọn lé.
Tó lè fọwọ́ lẹ́rán kó máa wòye wọn tómi lọ sàkó.
Ńgbà mo wọṣọ funfun jọ Sátidé táwọn ọmọ sì gbá bọ́ọ̀lù sí mi lára, aṣọ dọ̀tí, wọ́n sì ti dọ̀bálẹ̀. Dákun, kí mo tún fẹ́ gbà lọ́ wọn.
Tómi lọ sàbẹ̀lò.
Ibi tọkàn mi kọ́kọ́ lọ ni wípé kálọ́mọ mi ní ń bẹ láàrin wọn, àbọ̀n gangan ló gbá bọ́ọ̀lù lùyàn mí, ṣé wọ́n sọ pé kí wọ́n pa ni? Ẹ̀ ń bá nírú ẹni kì í fẹ́ kí nǹkan ó ṣe ni.
Tómi pé lágbègbè.
Àtẹ̀mí àti èyí dára, ó yẹ káwọn tí ń ṣépè yìí rántí wípé ọmọ inú ilé kan ni wá, ọmọ òbí kan ni wá, ọkọ ìyàwó tàbí ìyàwó ọkọ kan ni wá, bàbá tàbí ìyá àwọn èèyàn kan ni wá, ògo ilé kan ni wá, ògo ìlú kan ni wá, ògo ìpínlẹ̀ kan ni wá, ògo orílẹ̀-èdè kan ni wá.
Ẹ̀wọ̀ ènìyàn.
Ǹjẹ́ ọ̀kan nínú wa nírò mi nínú mọ̀lẹ́bí á jẹ́ kí wọ́n máa ṣépè bẹ́yẹn fún mi? Àá, kò ní rí bẹ́ẹ̀ náà o.
Ráyé lóde náà.
Allahumma àmín, Allahumma àmín, Allahumma àmín, Allahumma àmín. Ẹni tí tiẹ̀ ti jóná kò ní kó ná mọ̀ ti wá, ẹni tí tiẹ̀ ti rún jẹ́gẹ́ kò ní kó ná mọ̀ ti wá. Bẹ́ẹ̀ bá wo gbogbo wọn látòkè délẹ̀, máa rí i pé ayé wọn ti jóná, wọn ò ní gbà mọ́, wọn ò lọ́jọ́ iwájú, wọn ò sì ní nǹkan tí wọ́n fẹ́ dà mọ́ lọ́la. Wọn ò ní ẹsítéètì láti ṣépè fọ́mọ ọlọ́mọ tàbí láti fààyàn tí ń bẹ lókè wálẹ̀. Ẹ lè rẹ́ mi fa o. Ọ̀gá yín Gani Adams ló tòkè gògòrò tí yóò jábọ́ wálẹ̀, ó máa padà wálẹ̀, ó ń padà bọ̀ ńlẹ̀. Àdàbí tí ọba gbẹ̀yìn bẹ́bọ jẹ́, àdàbí tó bá jẹ́ pé lórí ìran Yorùbá ní ń jà fún, àdàbí tó bá jẹ́ pé gbogbo tí ń ṣe kílẹ̀ Yorùbá ó lè dẹ̀rọ̀, kó lè tùbà, kó lè tùsẹ́ ní ń bá káàkiri. Bí ọba ti jẹ́ bẹ́ẹ̀, ayé lóṣù lé bá dandan fa. Ẹ wá rẹ̀ mi tẹ́ ẹ lọ káfọ̀ṣẹ́ lé lórí, ọmọ àfọ̀ṣẹ́ gan lè mi. Àjẹ́ ayé ò ní gbóná títí kọ́pọ̀ máa jẹ́ ọ̀run jẹ. Ẹ mọ̀ wípé àkọ́bí gàngàn òwú nìyí, tí gàngàn òwú tí sálágbẹ̀dẹ ọ̀run, èmi rèé. Èmi ọ̀wá dáyé bá ń sáwó àtòdé ọ̀run, mo ti máa wo tèmi bọ́ awo onídàáyé ǹdáyé mo ṣe àkàndá ọ̀rọ̀ Awíkonko. Ó rò pé wọ́n dédé ń pè mí lákàndá ni ń bọ̀ ń. Omi tá a dà sẹ́yìn díẹ̀ láàrin kò ní mọ ẹlẹ́rù ní òrùn nǹkan ẹ̀sẹ̀. Yèyé dára ló ń jóbìnrin o. Ó lè wé ní ẹ̀ dáhùn, ó lè ní pààtì lára rẹ̀, kò sí pààtì tó fẹ́ níjó pé ọkàn rẹ̀ lè rẹ̀wẹ̀sì, kò sí ní tẹ́ ẹ sọ tí yóò ṣiṣẹ́ lára rẹ̀ bó ṣe wà yín hàn láláí láíláí. Ẹni tẹ́ ẹ sì pé ń wo 70 tàbí 80 lọ́gán pé kò ní débẹ̀, ẹ̀yin kọ́ lọ lọ́hùn, ẹ̀yin kọ́ lọ lọ́hùn. Ìjọ kan ni wọ́n bí, ìjọ kan lọ́pọ̀dún kan lọ́pọ̀dún 2 tó fi lé 70, ẹ̀yin lẹ́wàá apá àbẹ́ torí ẹ̀ pé gbogbo èpè torí èpè tẹ́ ẹsẹ́ bọ́yá ń ní jẹun lálẹ́, ń ní jẹun lọ́la, irọ́ lẹ pa o. Wọ́n ti ṣèrẹsì tán, ń ó kó rẹsì mìínú, wọ́n farabalẹ̀ jẹ́, wọ́n jẹ́ lájẹ tẹ́rùn. Ẹ wá wọlé gbogbo yín o, gbogbo yín náà nìbàjẹ́ ti kàn níkọ̀ọ̀kan. Ẹ ti já, ẹ ti já, ẹ ti jáwé sẹ́nu o, dandan ní kẹ́ ẹ ríjà òdi o. Ẹ ti jáwé ọ̀pọ̀tọ́, dandan ní kẹ́ ẹ ríjà ejò. Fúnra yín lẹ fàtàkùn wí èrè pé ẹ sì họra kùràkùrà bí oníkúrónà. Ọmọ ní gèlègèlè yín ti ṣeré gèlè. Ẹ mẹ́rin ẹ kò ẹ mọ tẹ́ ẹ tọ́ ẹ tọ́ mọ̀dàrà lọ́mú. Yọ wá dá kẹ́ ẹ mọ stage play yín lójoojúmọ́ o, àtàbíjà àti lálùdé, kẹ́ ẹ mọ fèsì ara yín nkórìtà mẹ́ta tí dààmú àlejò.
Ìbàjẹ́ ẹyẹ sòtì.
Ẹ kàn kí sàníyàn ẹ tí mẹ́ni ẹ kò.
Ẹni dalẹ̀ abalẹ̀ lọ́wọ́ ẹ̀wẹ̀ nìyẹn.
Àdàbí bí n bá ṣe bẹ́ẹ̀ fún ọ̀yàn rí, àdàbí bí n bá sọ pé kẹ́ni tí ń bẹ lókè ọ wálẹ̀, àyàfi àwọn ọ̀dàlẹ̀ o. Gbogbo ọ̀dàlẹ̀ ilẹ̀ Yorùbá pátá náà ni wọ́n balẹ̀ lọ. Ohun tí Gani Adams ọmọ ni pé kórè pé èèyàn 13 látorígun 13 káàkiri àgbáyé, yàtọ̀ sí Lóńdó, yàtọ̀ sí lẹ́kọ̀ọ́, yàtọ̀ sí nǹkan kan, kọ́ lọ kó wọn jọ. Ọ̀dàlẹ̀ ni Gani Adams. Mistake ni bí wọ́n ṣe fi joyè Ààrẹ Ọ̀nà Kakanfò. Ààrẹ Ọ̀nà Kakanfò ló kọ rẹ̀, kò wúlò fúnra Yorùbá. Owó ní retí, owó náà ní kó jọ. Ẹ̀tọ́ mọ̀dàrà lọ́mú gbogbo bí ṣe ń gbowó lọ́wọ́ àwọn èèyàn káàkiri. Ń wá jáde, mo ní lọ́wọ́, ṣùgbọ́n ń wá jáde, gbogbo ẹ̀ ní ń sì láwẹ́láwẹ́. Ẹ mọ̀rú èèyàn tẹ́ ń bá tò. Ntí Gani ọmọ ni wípé èèyàn tí ó dalẹ̀ ò ní dalẹ̀, torí pé ń bá dalẹ̀ ò ní dalẹ̀. Ó fẹ́ràn ìran Yorùbá, ó kórìíra olóyè Sunday Adéyẹmọ Ìgbòho.
Ìbájẹ́pọ̀ fẹ́ràn ìran Yorùbá ni èsè dà wọn wèrè wọ̀nyí, àwọn dàǹgísọ́lá wọ̀nyí, àwọn akúmọ̀mójúdì wọ̀nyí, àwọn akúmọ̀kútà wọ̀nyí, àwọn atókùmọ̀kù amọ̀nàrún mọ́rẹ̀ wọ̀nyí, èsè dà wọ́n lùgbẹ́ lọ fèsì àwọn Fúlàní darandaran. Eléyìí tẹ́ wá ń ṣe dírámà bíi tiwa káàkiri kò lè pè yín. Èmi tú bàbá àtà ń bọ̀ wá pàdé yín, ìyálàyà yín. Èmi rè ẹ̀rẹ́ káfọ̀ṣẹ́ jáde sí tẹ́rù pẹ́ ìṣépè fún. Èmi tú bàbá àtàjámọ́láyà bí èpè fúnra mi ọkọ̀ ráfà èpè òyìnbó ọmọ ajá lóòjọ́ ẹni àlèmúta arájàgbọ́là sí mo wọ́ndáfù alájàgbọ́là mo ṣe ṣóò fún mo kò fọ́ tí mo wìrì mo gbé gbòsì lẹ́nu mo sẹlótéèpù ẹ̀ mọ́bẹ̀. Akànní àdá akànní ìgò iná jó ògiri òòsà èmi ẹni ayé ń kọminú ẹ̀ tí ò kọminú ìyá wọn. Àwọn wèrè yìí láwọn ògbọ̀n mi mo ṣó ara mi fẹ́ni tó lóun ò mọ̀ mí.
Araba ẹ̀wọ̀ ènìyàn ẹ̀ ò ráyè.
Ẹni mọ̀ mí ò kò mí mò ń fúnra mi wà yẹn kiri n ò kọ́ kú n ò kọ́ wàhálà mú níbi tó bá lè là ń bọ́kùnrin ogun. Kí n tó dàkàndọ̀rọ̀ Awíkonko, ẹ̀ mọ̀ wípé mo ti prepare, mo ti sign. Èmi lẹ rò pé ẹ lè halẹ̀ mọ́. Gbogbo ara jákọ́ nílé gbarú ẹ̀ kí gbọ́n wọlé kájọ́ mọ́gbó. Irú tiwa kọ́ o. Gbogbo igi tí o sì bá nígbó, ẹ̀rí gbogbo ẹ̀yin tẹ́ ẹ dúró ń gbogbo igi tí o sì bá nígbó àtèyí tó bá o sì nígbó, wọ́n padà fòsè sí gbó ni. Èmi ni wọ́n jàkàrà gbogbo abínú ẹni o. Ẹ ǹlẹ́ o, ẹ kú waste time yín o. Ẹ ǹlẹ́ o, lálòdé, ẹ kú fàsìkò ṣòfò. Lálòdé Fatai Oòduà gangan ó ń gba owó ẹ̀ dáadáa níbi títí ń ṣiṣẹ́. Ta ní ọ̀sán wo tí ń fún iṣẹ́ bọ́ra lẹ́sìn. Ẹ mọ iye ìṣẹ̀dá tó ti ṣépè fún àtẹ́lẹ̀ tí ó padà ṣépè fún yín lórí èpè tẹ́ ẹ ṣẹ́ léra yín tẹ́ ẹ ṣe lé àwa ń tiwa. Yorùbá Nation now, inú ń bí ara ń kan àgbà. Ǹbí ẹ bá fẹ́ wọ̀ ni ẹ wọ̀, ọ̀gá yín ò lè róyè jẹ, kò sólóṣèlú tí ó fún lówó. Gbogbo àwọn tí sì ń ẹ̀stọ́ọ̀tì kiri òkè òkun, àwọn náà ti gbọ́n. Ẹn tó kẹsàkúté tí ò fi yèpẹ̀ sí lójú náà lọ́kẹ́ranko lọ́gbọ̀n, àwọn ẹni ẹlẹ́ni ti gbọ́n. Mo rí inú wọn tó lòun ó gbowó òun padà ńjọ́kíjọ́ tí wọ́n bá ti rí ọ lókè òkun. Ńlẹ́ ó Gani Adams. Ẹ̀yin ajá ẹ̀ ẹ̀kú gbégbó. Ikú apajá tó ń tògbóró. Àkàndá ló rọ̀rọ̀ lẹ́nu bíi tejò. Ẹ má jẹ́ ń sọ̀rọ̀ jù ní sáà yìí torí pé mò ń bọ̀ wá sọ̀rọ̀ lórí àwọn tí wọ́n lérò pé àwọn ń ṣépè fúnra wọn, fẹ́bí wọn, fọ́mọ wọn, fúnyàwó wọn, fẹ́gbọ́n wọn, fábúrò wọn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n yìí mò ń padà bọ̀ wá fún wọn lésì o. Ìfáàrà lélẹ̀ ẹ mọ̀ mí nà ó. Gbogbo ọ̀rọ̀ kọ́ ló lè sínkì sí mi lára. Ènìyàn ènìyàn OPC, yẹsẹ́ ọwọ́ yín wò ó dẹ̀dẹ̀rìn. Ẹ̀yin ọmọ Gani, ẹ̀ráyé yín lóde bẹ́ẹ̀ ṣe ń fira yín ṣẹ̀sín tẹ́lẹ̀ ń ṣe é pè fọmọ ọlọ́mọ. Ẹ̀sìn yín ti dé tán torí pé igúnnugún làwọ̀ àtẹ̀ká, àkàlà làwọ̀ àtẹ̀gbà o. Ọjọ́ gúnugún ti tẹ́ lọ́wọ́ Elédùmarè ńlọ ti ń tẹ́ káàkiri àgbáyé po. Gbogbo ibi táyì níyì dé lẹ máa tẹ́ dé, gbogbo ibi tí wọ́n ti ń pọ́n ilé lẹ máa kàbùkù. Ọjọ́ gúnugún ti tẹ́ lọ́wọ́ Elédùmarè ńlọ ti ń tẹ́ káàkiri àgbáyé kiri. Àkàndá ló rọ̀rọ̀ lẹ́nu bíi tejò. Ikú ò ní yà wá, ìsàn ò ní ṣe wá lọ́jọ́ àtẹ̀mí àtẹ̀yìn kájọ fa ìkú dẹ́gbẹ̀rẹ́. Má gbàgbé láti like, láti follow page yìí, Àkàndá Ọ̀rọ̀ Awíkonko. Ẹ subscribe sí channel mi o, mọ̀ ń bẹ̀ yín ni o. Ẹ fẹ́ràn mi, ẹ fẹ́ràn mi, ẹ subscribe sí channel mi, Awikonko TV, Awikonko TV. Ẹ dákun, ó pọ̀ o, fáǹfààní yín, fún gbanú yín ni o. Ẹwà Èdè Yorùbá TV ọ̀nbẹ̀ńbẹ̀ níbi tí mo ti ń ka àwọn ìwé aládùn. Ẹ débẹ̀, máa enjoy àwọn ìwé tí ń bẹ ń bẹ̀. Òwe Yorùbá TV níbi tí mo ti ń sọ àwọn ìṣẹ̀lẹ̀ tó dìtàn, ìtàn tó yí padà tó dòwe, ẹ máa bá ń bẹ̀. Oríkì Yorùbá TV níbi tí mo ti ń sọ oríkì orílẹ̀, ẹ bò oríkì orílẹ̀ yín pàdé, ẹ̀yin náà lè trace origin yín pẹ̀lú àwọn oríkì wọ̀nyí. Bákan náà ni Comedy Magic TV, níbi tí mo ti ń ṣe itú bàbá àta. Mo láǹfààní àti sọ fún yín wípé àwọn eré aládùn míì ń bọ̀ lọ́nà. Kọ̀rọ̀, ẹ ti gbọ́n pa kọ̀rọ̀, kọ̀rọ̀ ò ní pẹ́ jáde. À ń ṣe finishing touch lórí ẹ̀, kò ní pẹ́ jáde sójú òwòrán yín lágbára Ọlọ́run. Ẹ rí àwọn tí wọ́n ṣèpè fi wọ́n lẹ̀ ń tiwọn, àwọn ẹni àdánù, ẹni òfò ni wọ́n lágbára Ọlọ́run. Gbogbo ojú tí ń wò mí, ẹ̀ní mọ̀ bànújẹ́, ẹ̀ní jẹ́koro, ẹ̀ní mọ̀ koro, ẹ̀ní fìkorò bọ̀rọ̀ bí aṣọ wàhálà àtìdààmú òní wọlé yín. Àní dìde ìṣẹ́jú kan fún yín, ẹ̀ní dìde ìṣẹ́jú kan fáwa náà. Yèyé dára, ibi tó bá wà láfíà Ọlọ́run aláyè kọ́rọ̀ gbà yí ọ̀ká. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, bá a ṣe yọ̀ lónìí fún Lady K àti Ládélé náà láyọ̀ nítorí tiẹ̀ náà lágbára Ọlọ́run. Ẹ̀gbọ́n mi mọ́mi kan, Ìgbòho mọ́mi kan, èrò ọ̀tá ò lè ṣẹlẹ̀ ọ lórí, kò sóhun tó lè ṣẹlẹ̀ wá borí ogun kọlọ́run rẹ́ẹ̀bì àwọn tó kú lọ́kàn o. Ẹ má lè gbòho kiri, ẹ má wá kò má sẹ́ni tó ṣẹ̀ o, ẹ má dọ̀dẹ̀rẹ̀ mọ́ o, agbẹnusọ ló mọ̀ jẹ́ o. Ìgbòho ìrò wá ní akọni tó ń jà fitafita kí Yorùbá ó lè kúrò lóko ẹ̀rú. Ọ̀tá ẹ̀ ó bulẹ̀ jẹ́ ní àwọn ọ̀tá rẹ̀ ó bulẹ̀ jẹ́ ní o. God bless you all. Iná ò ní tán wo yẹn ní nàkàntànkẹ́ torí kan lágbára Ọlọ́run. Bye gàrí o, ó dàbọ̀.